Aláròye máa wí o.
One chance ní Tèmídayọ̀ àtàwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe, ọ̀pọ̀ èèyàn sì ni wọ́n lù ní jìbìtì làkúrẹ́. Àwọn afurasí mẹ́rin kan ni wọ́n ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ báyìí nílé-ẹjọ́ májísíréètì tó wà lágbègbè Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn jìbìtì lílù tí wọ́n fi kàn wọ́n. Àwọn afurasí ọ̀hún ni bàbá ẹni ọdún 53 kan, Tèmídayọ̀ Ọlágúndọ̀yé, àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ mẹ́ta míì, Patrick Ayọ̀dèjì, Felix Akínbọ́lájí pẹ̀lú Ayọ̀mípọ̀sí Akínbí làwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo kó wá sí kóòtù lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2024 yìí pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àwọn ẹ̀sùn bíi ìdígunjalè, jìbìtì lílù, olè jíjà àtàwọn ẹ̀sùn míì. Agbẹjọ́rò ìjọba abilékọ P.O. Nwafor ní ọ̀pọ̀lọpọ̀ ìwà ọ̀daràn ló wáyé látọwọ́ àwọn olùjẹ́jọ́ ọ̀hún láàrin ọjọ́ 29 oṣù kẹrin sí ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024 tá a wà yìí nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo àti ní ojú ọ̀nà márosẹ̀ Ọ̀rẹ́ sí Ondo. Amòfin Nwafor ní ọkọ̀ èrò làwọn olùjẹ́jọ́ ọ̀hún fi máa ń lu àwọn arìnrìn-àjò ní jìbìtì. Lẹ́yìn táwọn èrò bá ti wọnú ọkọ̀ wọn tán ló ní wọn yóò déédé yọ ìbọn sí wọn lójijì tí wọ́n á sì tún fi tipátipá ti ẹni ọ̀hún jáde kúrò nínú ọkọ̀ lórí eré lẹ́yìn tí wọ́n bá ti gba owó, fóònù àtàwọn dúkìá míì tán lọ́wọ́ ẹni tó bá ti kó sí páńpẹ́ wọn. Níbàámu pẹ̀lú ẹ̀sùn tí olùpẹ̀jọ́ fi kàn wọ́n, ẹgbẹ̀rún lọ́nà 300 náírà 300,000 naira ni wọ́n gbà lọ́wọ́ obìnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Folúkẹ́ Ìwàsànmí nílùú Ọ̀rẹ́ ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2024. Ní nǹkan bíi aago 7 àárọ̀ ọjọ́ 11 oṣù kẹfà ọdún yìí kan náà ni wọ́n gba owó tó tó bíi ẹgbẹ̀rún lọ́nà 500 náírà 500,000 naira lọ́wọ́ ẹlòmíì, ìyẹn Precious Nwokia, láàrin ojú ọ̀nà márosẹ̀ Ondo sí Ọ̀rẹ́. Wọ́n tún fi ìbọn gba ẹgbẹ̀rún lọ́nà 250 náírà 430,000 naira lọ́wọ́ omidan kan tí wọ́n porúkọ rẹ̀ ní Títílayọ̀ Abọ́láńlé lọ́jọ́ 10 oṣù kẹfà tá a wà yìí. Ẹgbẹ̀rún lọ́nà 450 náírà 580,000 naira ni wọ́n gbà lọ́wọ́ ẹnìkan tó ń jẹ́ Ìyábọ̀ David. Bẹ́ẹ̀ ni wọ́n tún gba ẹgbẹ̀rún lọ́nà 400 náírà 400,000 naira lọ́wọ́ Ọ̀nàọlápọ̀ Noah lágbègbè FFF nílùú Ondo lọ́jọ́ 10 oṣù karùn-ún ọdún yìí kan náà. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ọ̀hún ni wọ́n ló lòdì pátápátá lábẹ́ abala 403 403, 402 402, 410 390 àti 401 401 nínú ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Nwafor ní òun fẹ́ kí wọ́n sì fi àwọn olùjẹ́jọ́ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí tílé-ẹjọ́ yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn, Department of Public Prosecution, nítorí pé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ló lágbára lábẹ́ òfin. Agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́, amòfin W. Akíntíòṣe, nínú ẹ̀bẹ̀ tirẹ̀ ní òun tako ìgbésẹ̀ náà nítorí ohun tí kò bófin mu ni bí olùpẹ̀jọ́ ṣe ń fi ẹnu lásán bẹ̀bẹ̀ láì tẹ̀lé ìlànà tí òfin là kalẹ̀. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dámilọ́lá Ṣíkóní ní kí wọ́n sì dá àwọn olùjẹ́jọ́ náà padà sí àtìmọ́lé àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn títí dìgbà tí olùpẹ̀jọ́ yóò fi ṣe ohun tó yẹ lábẹ́ òfin. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.